Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo ojú tẹ́ fi wò wá ní fọ́ o. Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo aráalé àti gbogbo ẹ̀yin olùwòran wa lóde àgbáyé tí ẹ̀ ń gbádùn ètò Gbàgede Ìlú látàárọ̀, a kí yín káàbọ̀ sí abala ọ̀rọ̀ tó kan ẹ̀yin aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n lórí ètò yìí. Mercy ọmọ Ọdúnládé ó ti jáde lọ mú àlejò wa wọlé agbára lọ́dọ̀ wa. Mo wí fún yín nígbà tí ètò ìgbéra sọ lẹ́ǹkan wípé ẹja ńlá ni àwọn wa ẹ̀yìn tá a jù sódò tó gbé lónìí. Àwọn àgbàlagbà lọ, wọ́n bọ̀. Nígbà tí wọ́n padà dé, wọ́n ní ẹni bá mojú ọ̀nà ńlá ǹjẹ́ ó ṣáájú. Ọ̀dà kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀pọ̀lọ́, ẹ jẹ́ kí n máa kí àlejò wa káwọ̀ sílé agbára. Orúkọ wọn ni amòfin Matthew Maruf Bada. Àlejò wa, mo kí yín.
Ẹ ṣé olóòtú, ẹ ṣé gan olóòtú.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun.
Ojú àlejò wa náà ni ẹ ti rí òun. Kókó pàtàkì tá a sì fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ó ní ìwé òfin ọdún 1999 tí àwọn onígẹ̀ẹ́sì tó ń pè ní 1999 Constitution. Ìdí rẹ̀ rí tá a fi lọ gbé amòfin wá o, torí ẹni bá mojú òpó ńlá ǹjẹ́ ó tọ̀ ọ́. Ọ̀rọ̀ owó òfin ọdún 1999 ó ti ń járìn nílẹ̀ láti bí àwọn àkókò kan di àkókò yìí, tó jẹ́ pé àwọn kan ń pariwo lólẹ̀dẹ̀ Nàìjíríà pé àfi tán bá parun ni, àfi tán bá scrap rẹ̀ ni, ipò gangan logun tí ń jà wá lólẹ̀dẹ̀ yìí, ipò gangan nìṣòro wa, wípé kì í ṣe òfin tá a fi gbòmìnira lólẹ̀dẹ̀ Nàìjíríà nu. Àwọn kan sọ wípé ẹ jẹ́ ká kúkú ṣe àtúnṣe rẹ̀, pé tá a bá ṣe àtúnṣe rẹ̀, pé gbogbo nǹkan padà bọ̀ òpó, orílẹ̀-èdè wa yóò dùn, yóò sì san mọ́ná. Ìwé òfin ọ̀hún ẹni ó ti wá dé tí wọ́n ń gbà bí ẹni ń gbàgbọ́ ọtí. Ó dáa, ẹ má jẹ́ kí a ṣe wóróńgó tó pọ̀, kí n dojú ìbéèrè kọ àlejò wa. Àlejò wa, ìwé òfin ọdún 1999, bó gan ló ti ṣe?
Ẹ ṣé olóòtú. Ṣáájú ohun gbogbo, ẹ já ṣe ní ìfara àwọn ohun tó fa òfin lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Kó tó di pé orílẹ̀‐èdè Nàìjíríà gba òmìnira ní 1960, kò sí ìlú kan tó ń jẹ́ Nàìjíríà ńgbà kan rí, nítorí pé àwọn ará òkè ọya pẹ̀lú àwọn ará ìsàlẹ̀ tá mọ̀ sí àwọn ẹ̀yà Yorùbá àti àwọn ẹ̀yà Ìgbò, olúkúlùkù wà gẹ́gẹ́ bí ìlú kéékèèké tó lọ́ba tó níjòyè. Ọba Aláàfin wà, ọba Ilé Ifẹ̀ wà, Òbí, ọba Òwèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tó di ọdún 1914, ẹnìkan tá a mọ̀ sí aṣojú ọba ìlú òyìnbó tí wọ́n porúkọ rẹ̀ ní Lord Lugard, wọ́n sọ Nàìjíríà lórúkọ, wọ́n wá kó Nàìjíríà papọ̀ ní 1914. Ìgbà yẹn, ìgbà àkọ́kọ́ ìlú tí a ń pè ní orílẹ̀-èdè Nàìjíríà ní ará òkè ọya pẹ̀lú ará ìsàlẹ̀ ní a pè ní amalgamation, wọ́n kó wa papọ̀.
Lọ́dún 1914.
14. Ìgbà tó wá di ọdún 1922 ní òfin àkọ́kọ́ wá sílẹ̀ Nàìjíríà tí a mọ̀ sí Clifford Constitution of 1922. Orúkọ Clifford Constitution yìí, wọ́n sọ lórúkọ gómìnà tó wà ńgbà yẹn, Governor General, èyí tó ń ṣe aṣojú ọba ìlú èbó. Òfin àkọ́kọ́ tó gbé kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní àwọn ọmọ ẹgbẹ́ tí a mọ̀ sí 46, 46. Nínú àwọn
Àwọn tí wọ́n gbé kalẹ̀ lẹ́ ń sọ wọn o.
Bí a ṣe kọ òfin yẹn, àwọn tó máa jẹ́ aṣojú ìjọba àti aṣojú ará ìlú, gbogbo wọn, wọ́n jẹ́ 46.
Tí wọ́n forí korí kọ́.
Kì í ṣe pé wọ́n kọ. Ohun tí òfin gbé kalẹ̀ ni pé àwọn ọmọ ẹgbẹ́ tó máa ń ṣe aṣojú gẹ́gẹ́ bí House of Rep ta ní 360, gẹ́gẹ́ bí senator Ta ní 109? Àwọn tó jẹ́ aṣojú ìjọba, aṣojú ará ìlú, wọn á jókòó, wọn á sọ̀rọ̀ ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo wọn jẹ́ 46.
Nígbà náà.
Nígbà náà, òfin àkọ́kọ́ tó wà nìyẹn. Ṣùgbọ́n nínú gbogbo àwọn tó wà yìí tó jẹ́ wípé wọ́n ṣe aṣojú ìjọba àti aṣojú ará ìlú, 19, 19 nínú wọn ni wọ́n pè ní unofficial. Wọn ò ní ilé iṣẹ́, wọn ò ní ọ́fíìsì lákàtà ìjọba.
Ọ́fíìsì lákàtà ìjọba.
Wọ́n kàn jẹ́ nìkan tán yàn sípò. Nínú àwọn 19 yìí, 19, àwọn mẹ́sàn-án ni àwọn tó jẹ́ wípé wọ́n máa jẹ́ aṣojú tó jẹ́ wípé wọ́n á jẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Mẹ́rin nínú wọn náà máa dìbò yàn nínú gbogbo àwọn 46 yẹn. Mẹ́rin péré. Mẹ́ta wá láti ìlú Èkó, three elected people from Lagos, ìkan wá láti Calabar. Ó ti tán. That was 1922. Nínú àwọn 46 ẹni, ẹ wò ó, kí mẹ́rin péré kó ṣe aṣojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí náà fẹ́ sọ? Tá bá tiẹ̀ ń dìbò, kí lẹni mẹ́rin fẹ́ sọ láàrin ẹni méjì 46? Wọ́n wá rí i pé òfin àkọ́kọ́ tán gbé kalẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kùdìẹ̀kudiẹ, ó kù káàtó fún un. Ìyẹn wá jẹ́ wípé ní ọdún 1922 yẹn, wọ́n wá rí i pé òfin yìí kò lè tẹ̀síwájú. A dẹ̀ lo òfin yìí títí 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 tó fi di ọdún 1946. Ìyẹn ni wípé òfin yẹn wà fún 24 years. Tẹ́ bá dẹ̀ wò ó pẹ̀lú ìṣirò, láti 1999 láti ní òfin tá a wà yìí, ọdún yìí ló pé 24 years míì. Nígbà tó di ọdún 1946 ni wọ́n gbé òfin míì kalẹ̀. Ṣùgbọ́n kó tó di pé wọ́n gbé òfin míì kalẹ̀ ní 1922 yẹn, nínú àwọn 10 tí mo dárúkọ ńgbà yẹn tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé ọ̀nà fi ṣe àyẹn, mẹ́rin nínú wọn ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa dìbò yàn. Mẹ́fà tó kù, ẹni tó jẹ́ aṣojú ìjọba ìlú Gẹ̀ẹ́sì, ọwọ́ ara ẹ̀ la fi yan mẹ́fà nínú wọn. Ẹ wá rí i pé gbogbo òfin tó ti ń fún Nàìjíríà, òfin tó jẹ́ wípé tó dára sí wọn, àwọn tó bá kọ òfin tí ò dára sára ìlú ni. Ẹ wá rí i wípé ńgbà yẹn àwọn ọmọ Nàìjíríà wá kígbe.
Òfin tó dára fún àwọn èèbó àwọn èèbó amúnisìn.
tó kọ́ Àwọn èèbó amúnisìn tó kọ́. Wọ́n wá rí wípé tá bá tiẹ̀ fẹ́ dìbò, ó yá jẹ́ àdìbò, kí la fẹ́ ṣe, kí ni ìtẹ̀síwájú? Tó lúkúlùkù bá dìbò, ẹ rí i pé àwọn tí ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì bá fi síbẹ̀, nǹkan tá bá ti sọ fún wọn, òun náà máa ṣe. Ìyẹn ni wípé gbogbo àwọn tó fẹ́ dìbò 46 yẹn, mẹ́rin péré ló ṣe aṣojú Nàìjíríà. Ìbò wo ni, ọ̀rọ̀ wo ni, ìdojúkọ wo ni àwọn mẹ́rin fẹ́ sọ láàrin àwọn 46? Ìyẹn ni wípé majority ó ti wà nínú òfin tán ṣe 1922, ó wá ní problem. That is one of the weakness, àwọn kùdìẹ̀kudiẹ 1922 nìyẹn. Wọ́n wá tẹ̀síwájú 1946, èyí tán pè ní Richard Constitution. Wọ́n tún gbé aṣojú míì wá. Aṣojú yẹn wá sọ wípé ẹ wo, nígbà tá a ṣe òfin 1922, nítorí pé òfin 1922 yẹn ó wá ní problem kan tó jẹ́ pé wàhálà yẹn pọ̀ gan-an. Ìyẹn ni wípé ní gbogbo ibi tán ti ń yan ènìyàn kó ṣaṣojú fórílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní àwọn ará òkè ọya.
Nígbà náà.
Northerners.
Nígbà náà.
Nígbà náà, it is only Calabar and Lagos that can elect their leaders. Àwọn ará òkè ọya, wọn ò fún wọn láàyè láti yan. Ìgbà yẹn lẹ ti mọ̀ pé Nàìjíríà máa ń sún sápá kan, wọ́n ti bà orílẹ̀-èdè jẹ́ ńgbà yẹn. Wọ́n wá tẹ̀síwájú 1946, Richard Constitution wá sọ wípé ẹ jẹ́ á pe ará òkè ọya wọlé, kán lè máa ṣe, kán máa yan aṣojú wọn.
Kán lè láṣojú lọ́dọ̀ wọn.
Wọ́n pe ará òkè ọya wọlé pé ẹ̀yin náà, ẹ jẹ́ á fún yín láàyè káwọn náà lè dìbò wọlé. Wọ́n gbà wọn kíkan máa dìbò ní 1946. Ṣùgbọ́n ṣá, kùdìẹ̀kudiẹ míì tó wá wà nínú Richard Constitution of 1946. Kí ni kùdìẹ̀kudiẹ tó wà ń bẹ̀? Ìyẹn ni wípé gómìnà tó ń ṣe aṣojú fún ìjọba orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, wọ́n ń pe kíní kan ní veto power, gẹ́gẹ́ bí ààrẹ wa lọ́jọ́ ìní tó ṣe ní agbára pé ẹ jẹ́ á tún ètò ìwé ìdìbò, Electoral Act, ẹ jẹ́ á tún kọ. Ó ní tẹ́ bá ti fẹ́ léèsì, tẹ́ bá ti fi tọ̀hún sí, mi ò ní sign.
Ó ń pàṣẹ wá.
Ó ń pàṣẹ ju gbogbo àwọn 360 táwọn wà ní House of Rep, more than 109 senators, ẹnìkan ṣoṣo. Ìyẹn ni veto power tí Richard Constitution wa ní. Gbogbo nǹkan pẹ̀lú ará òkè ọya ní o, ará Èkó ní o, Kàlàbà, ohun tán bá sọ, Governor General ní veto power láti yí ìpadà. Wọ́n wá rí pé ha, èwo ní gbogbo wàhálà yìí? Wọ́n tún tẹ̀síwájú, wọ́n pariwo pariwo, wọ́n tún wá ṣe Macpherson Constitution. Ìgbà tó wá ṣe Macpherson Constitution, Veto power tún sí lọ́wọ́ governor general mọ́. Ṣùgbọ́n ó tún wá ní problem kan. Ìyẹn ni wípé gbogbo àwọn tó bá wá láti ẹ̀ka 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 tá a pera wa ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà yẹn, kò tí ì sí Lagos State, Western Region la mọ̀ nígbà yẹn, Eastern Region, àwọn tá a mọ̀ nígbà yẹn nìyẹn. Wọn ò wá fàyè sílẹ̀ fún adarí. Ìyẹn ni wípé wọ́n kó àwọn ọmọ Nàìjíríà sórí pápá, kò sí captain. Captain ló máa sọ wípé tá bá ní penalty, ìwọ ni wàá gbá. Captain ló máa sọ wípé ìwọ ó yá lọ ju throw, ìwọ lọ gbá corner. Wọn ò fún ọmọ Nàìjíríà ní adarí, kò sí ààyè fún prime minister.
Ní Nàìjíríà ńgbà náà.
Nígbà yẹn, that was Macpherson Constitution of 1951. Wọn ò fààyè lẹ̀ fún prime minister. Ní wàhálà bá dé, tàbá ti dé pàdé, ọ̀tún á sọ pé èmi ni, òsì á sọ pé èmi ni, gbogbo òun sọ wá dé, problem wa wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wáyé pé òfin tẹ́ ẹ tún gbé kalẹ̀ tán pè ní Macpherson Constitution yẹn, ó tún ní problem nínú. Ẹ jẹ́ á tún tẹ̀síwájú. Wọ́n tún wá gbé òfin kan kalẹ̀. Wọ́n gbé òfin yẹn ní Lyttelton Constitution of 1954. Òun la ṣe tá a fi gbòmìnira. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo òfin
Òfin ọdún 1954 yìí la ṣe tá a fi gbòmìnira lọ́dún 1960.
Bẹ́ẹ̀ni. Ní 1960. Láti ìgbà yẹn, ní 1951, wọ́n fún wa ní ààyè tó jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà, wọ́n lè yan 185 representative, èyí tó di 360 lẹ́nìí. Wọ́n fún wa láàyè yẹn ni pé wọ́n ti wá pọ̀. Ṣùgbọ́n nígbà tó di 19 constitution, wọ́n ṣe òfin míì, wọ́n ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà.
Lọ́dún wo nù?
That was 1954.
1954.
Nàìjíríà wá ní nǹkan àkọ́kọ́ tá ń pè ní civil service. Àwa ní àwọn òṣìṣẹ́ tó jẹ́ pé a lè pẹ́ lè ní òṣìṣẹ́ ìjọba.
Lábẹ́ ìjọba.
Lábẹ́ ìjọba. Nígbà yẹn, kò sí nǹkan tó ń jẹ́ civil service. That was 1954. Eléyìí la ṣe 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 tó jẹ́ wípé a fi gbòmìnira ní 1960. Ẹ wá rí wípé tẹ́yin bá fẹ́ ṣòfin, tẹ́nìkan fẹ́ ṣòfin kí ìlú ba lè dáa, kí ìlú lè tẹ̀síwájú, àwọn aríjẹ nídìí má dàrú òfin tí ò dáa, wọn ò ní gbà ọ́ láyè. Wọ́n mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, ńgbà tán dé orílẹ̀-èdè wa ńgbà yẹn, we have more than 374 ethnic group.
Nígbà náà lọ́hùn.
Nígbà náà.
Àwọn ẹ̀yà tá a ní, wọ́n lé ní 300.
ẹ̀yà tá a ní more than 374 ethnic group: Ibibio, Yorùbá, Aláké, Èkìtì, Ẹ̀gálà.
Gálà,
Ẹ máa pè wọ́n lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Haúsá.
Ẹ dẹ̀ mọ̀ wípé gbogbo èèyàn tó bá wà, gbogbo alájọ ní kí ni o, ìṣe àti ìṣesí tó yàtọ̀ síra wọn. Yorùbá lè ta nǹkan ìní ẹ̀ torí pé ó fẹ́ràn ọmọ níléèwé. Ẹnìkan á dẹ̀ gbé gbá fún ọmọ àmọ́jìrì jáde lọ, ọmọbìnrin nìkan lọmọ, nítorí pé yóò mọ́kọ wálé. Ẹ rí i pé ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀.
Àwọn ìbò ìwà wò wípé ọ̀rọ̀ yín ò yéra yín, torí pé ọ̀rọ̀ yín ò yéra yín, ẹ jẹ́ ká máa lo yín. Wọ́n wá fi Nàìjíríà, wọ́n fi ń feed factory wọn ní England. Wọ́n á kó gẹdú, kó gold lọ, wọ́n á ṣe gbogbo. Wọ́n wá fún wa ní òfin tán mọ̀ wípé evil mathematics ni. Ó dàbẹ́ ni pé kẹ́kọ̀ọ́ 10 sókè, kẹ́kọ̀ọ́ two sísàlẹ̀, equation yẹn ò lè balance láyé. Ibi tí problem Nàìjíríà ti bẹ̀rẹ̀ yẹn pẹ̀lú òfin òun la ṣe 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 tá a fi dé 1960, tá a wá gba òmìnira. Nígbà tá a wá gba òmìnira, wá sọ fún wa wípé ẹ fún wa ní òmìnira tiwa, indigenous constitution tó jẹ́ pé àwa fúnra wa la kọ́. Wọ́n ní kò sí wàhálà, ẹ fúnra yín kọ̀ọ̀kan yín. Wọ́n wá fún wa ní independence constitution. Ṣé ẹ mọ̀ wípé ńgbà yẹn, ẹni tó jẹ́ olórí ká tó gba òmìnira, òun ni ọba Gẹ̀ẹ́sì ìlú òyìnbó, Queen Elizabeth. Ní 1960, wọ́n wá fi Queen Elizabeth, wọ́n wá fi ṣe olórí fún Nàìjíríà. Wọ́n wá lo Nnamdi Azikiwe gẹ́gẹ́ bí aṣojú, ceremonial president.
Tí ò lè pàṣẹ.
Kò lè pàṣẹ, kò sí nǹkan tó lè ṣàkànkáwọ́ ni a máa wò lójoojúmọ́. The only thing tó lè ṣe ni pé tabaya àlejò tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, á gbọ́wọ́ wọn, ẹ káàbọ̀, ẹ ṣe. Kò lè sọ̀rọ̀, kò sí nǹkan kan tó lè ṣe. Ìyẹn la ṣe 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 tá a fi bọ́ sí 1963 First Republic constitution. Èyí ló wá fún wa ní Federal Republic of Nigeria. Former governor general wá di president. Òun la ṣe 1963. Eléyìí, nígbà tá a dé 1963, àwọn òyìnbó ìwà wò pé, ah, ó jọba ẹni pé ẹ̀yìn ẹ̀yìn ti ń gbọ́n mọ́ o. Queen Elizabeth ò jẹ́ olórí mọ́, ẹ ti wá ní olórí tó jẹ́ ọmọ yẹn ìlú yín. Wọ́n ní ẹ wá, ẹ jẹ́ ká fún yín ní ìlànà. Ìlànà tó bá fún wa ni wọ́n pè ní parliamentary system of government. Ìyẹn náà pè ní Westminster system. Àmọ́ ní prime minister, àmọ́ ní àwọn mínísítà kéékèèké tó máa wà lábẹ́ ẹ̀. Mínísítà tó bá jẹ́ minister for agric, òun náà jẹ́ ara aṣòfin. Kò ní sówó fún mínísítà, kò ní sówó fún ẹni tó ń ṣe lawmakers. Ìyẹn ni wípé ó máa reduce owó.
Ó ṣe pé bóyá owó mínísítà ó gbowó ọ̀tọ̀, Aṣòfin ó tún gbowó ọ̀tọ̀.
No, no. Ohun tán ṣe ni pé wọ́n á fún ẹ ní portfolio bíi méjì mẹ́ta, wàá dẹ̀ máa ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n nǹkan kan wá wà ń bẹ̀ ni wípé àwọn tó jẹ́ wípé parliamentary system, gẹ́gẹ́ bí wọ́n ṣe yin bomb pẹ̀lú train wa ní ìjẹta yẹn, gbogbo àwọn tó bá jẹ́ aṣòfin yẹn, wọ́n á wá dìde, wọ́n á sọ fún prime minister, "Prime minister, ó jọba ẹni pé ò mọ bá ṣe ń ṣèjọba o." Wọ́n á wá sọ wípé vote of no confidence. Ìyẹn ni wípé tí prime minister bá ti lè sọ wípé ó jọba ẹni pé èmi náà ò mọ̀ ọ́ ṣe mọ́, gbogbo wọn ló jọ máa lọlé.
Gbogbo wọn pátá.
Gbogbo wọn ló jọ máa lọlé.
Wọ́n kọ̀wé fi ṣẹlẹ̀.
Wọ́n á kọ̀wé. Ẹ àwọn tó jẹ́ pé tó ń tako ìjọba, wọ́n á wá gba ìjọba. Ìgbà yẹn wọ́n ti mọ̀ pé tí olórí wọn bá ti ṣubú, àwọn náà máa ṣubú. Gbogbo èèyàn eré ni bí ìjọba ṣe dá, ṣùgbọ́n
Kálukú máa ṣiṣẹ́ láti jẹ́ kí ìjọba ó dáa.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Òun la ṣe ní 1963 tí àwọn ológun wá dé 1966 tán gbàjọba. Ìgbà táwa gbàjọba 1966, nígbà tá a máa gba ìjọba padà 1979, ìgbà yẹn ni Olúṣẹ́gun Ọbásanjọ́, Àrẹ̀mú Òkìkíọlá tó fẹ́ gbéjọba lẹ̀, Bàbá Ìyábọ̀ tó fẹ́ gbéjọba lẹ̀ fún Ṣàgàrí.
Bàbá Ìyábọ̀.
Wọ́n wá ní pé ìlànà tẹ́ ló ń gbà yẹn, ìlànà Westminster, ẹ má jẹ́ àlò mọ́, ẹ jẹ́ àlò ìlànà Amẹ́ríkà, presidential system of government. Presidential system of government ni pé ẹnìkan, òun gangan ni wọ́n pè ní connector, gẹ́gẹ́ bí Nokia. Òun nìkan ni ẹ fẹ́ yan minister, inspector general of police, ọ̀gá ọlọ́pàá, kọ́sítọ́ọ̀mù, gbogbo nǹkan tẹ́ fẹ́ yàn, òun nìkan ni ló máa yàn. INEC chairman, òun ló máa yàn. Ẹni tó máa yan adarí, olùdájọ́ àgbà, àwọn èèyàn á sọ fún pé ẹni báyìí báyìí báyìí, òun ló máa sign. Òun la wá ń lò gẹ́gẹ́ bí Láti gbà náà.
Láti gbà náà. Látọdún 1979.
Àwa change Tó wá bọ́ sọ́wọ́ Ṣàgàrí, àwa kúrò lórí parliamentary system of government, àwa bọ́ sórí presidential tí Amẹ́ríkà ń lò.
tí ìjọba bọ́ sọ́wọ́ Ṣàgàrí.
Ibi tá a ti ní wàhálà nìyẹn. Ó dàbí ọmọ tó jẹ́ wípé ńgbà tán ń kọ láti kékeré, Yorùbá ló fi ń kọ iṣẹ́. Ó fi Yorùbá ṣe ìṣirò, ó fi Yorùbá ka èdè, ó fi Yorùbá ṣe gbogbo ẹ̀. Ó kàn dé secondary school, wá ní kókó máa ṣe French. Bí Nàìjíríà ṣe change kó parliamentary nìyẹn, tá a bọ́ sórí presidential. Presidential tí Amẹ́ríkà ń lò, àwọn fúnra wọn, wọ́n pe kíní kan ní administration. Wọ́n ní ẹ̀yin ẹ wo Bill Clinton. Ìgbà kan ní Bill Clinton tá sọ wípé ó lálẹ́ díẹ̀ lókùn kan yọ. President wo Nàìjíríà lè yọ torí pé ó lálẹ́?
Kò sí.
Tó bá kówó jẹ, a tún fi section 308 àfi sínú òfin wa, nǹkan tá pè ní immunity, àṣẹmọ́lù.
Àṣẹmọ́lù.
Ẹ wá rí i pé òfin yẹn kò wá dáa fún Nàìjíríà, presidential system of government, because òun nìkan ló ní agbára. Eléyìí la ṣe ní 1979 títí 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 tí àwọn ológun tán tún dé. Ìgbà yẹn àwa padà ní 1993 constitution, that was Third Republic. Eléyìí ló fẹ́ dá wa padà sí ètò òṣèlú ti àwarawa. Gbogbo wa ló mọ nǹkan tó ṣẹlẹ̀ ní 1993. Ohun tán wá gbé kalẹ̀ ní 1993 yẹn, tán kọ, tán kọ, tán kọ, tán kọ, àráyè gbé kalẹ̀. Ìgbà tí Abdulsalam bá dé ní 1999, Abdulsalam ní pé mi ti ń lọ lé mi, ó ti sú mi. Ọmọ Nàìjíríà ní pé ó tiẹ̀ ti sú wa, àwọn ológun, ẹ jẹ́ ká máa lọ. Ṣẹ̀mọ̀ ìpẹ́ tí ìyà bá ń jẹ, tó jẹ́ pé ó ti wà lọ́gbà ẹ̀wọ̀n, ẹ wá ń sọ wípé ẹ fẹ́ túlẹ̀ pé kó máa lọlé, tí ò bá ti rí bẹ́ẹ̀ tiẹ̀ táwọn ọlọ́pàá gbà lọ́wọ́ ẹ̀, kò á sọ pé ẹ fi bẹ́ẹ̀ tilẹ̀, ẹ jẹ́ kí n máa lọlé. Bí òun ṣòkòtò Yóò lọ, kó sáà ti fi nǹkan kan bo èrò kó máa lọlé.
bí òrí ṣòkòtò gan yóò lọ.
Òun lọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n wá gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀, wọ́n pè ní Niki Tobi committee. Oṣù 2 péré òun náà fi lọ bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan wá gbé òfin tán pè ní 1999 constitution fún wa. Just imagine.
Niki Tobi.
Niki Tobi.
Oṣù 2.
Is one of the justice in Nigeria. 2 months òun la lò tá n ṣe consultation, and we have 774 local government. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé ẹ̀ ń kúrò ní local government kan, ẹ̀ ń lọ local government kejì, ṣé ẹ lè fi oṣù 2 rìn ìrìn yẹn?
Láíláí.
Àwa kúrò lórí oṣù 2 tí Niki Tobi committee tán ní òun náà fi gbé òfin 1999 táwa gbé kalẹ̀ fún wa. Òfin yẹn wá kó gbogbo problem tá a ti ní 1914 títí dé 1960 títí dé 1999. Gbogbo wàhálà yẹn wá ń bẹ nínú 1999 constitution láṣẹ wà bí ta wà. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Èyí tí ọ̀nà tí 1999 constitution tó fi tó gbà wáyé nù.
tó Fi wá nìyẹn. Ológun ló kọ́ fún wa, kì í ṣe ọmọ Nàìjíríà kankan.
Ológun ló kọ́.
Tá sọ wípé section 1 wípé "We the people." Who are the we? Ta ló kúrò ní ibi tí oko tí mo wà, Ondo West Local Government, tó represent wa nínú Niki Tobi committee? Ta ló represent Òdìgbò?
Ta ló represent Bọ́lọ́run dúró tó sọ wípé àwa o, àgbẹ̀ ni wá o, ohun tá a nílò ní nǹkan báyìí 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 báyìí. Ondo West, àgbẹ̀ díẹ̀ ni wá o, àtúnlajú díẹ̀ o, báǹkì wà o, nǹkan báyìí báyìí wà o. Ta ló lọ represent wa nínú Niki Tobi committee?
Ó dáa, jẹ́ kí n ẹ jẹ́ n ṣe báyìí torí àkókò wa. Àwọn wo ló wà nínú ìgbìmọ̀ Niki Tobi tẹ́ ẹ dárúkọ? Àwọn wo?
Ẹ ṣe. Nígbà yẹn, tá a bá wá kulẹ̀kulẹ̀, wọ́n yan àwọn kan pẹ̀lú Niki Tobi committee ni wọ́n.
Ṣé ẹni èèyàn ní jẹ́ Niki Tobi wọn àbí ìlú?
Ọmọ ènìyàn ní jẹ́ Niki Tobi.
Ọmọ ìlú wo ni?
Ọmọ ará I think it's eastern part of the country. Ó jẹ́ ìkan lára àwọn onídàájọ́ Nígbà náà.
nígbà náà. Àwọn wo ni ọmọ ìgbìmọ̀ tó wá kó pọ̀ pẹ̀lú rẹ̀?
Unless bá ṣe research mi, but Niki Tobi committee tán set up ńgbà yẹn, wọ́n set up ní pé ẹ jọ, ẹ lọ bá wa bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí náà wá, kí náà fẹ́ ṣe, kí náà fẹ́. Wọ́n dẹ̀ fún lóṣù 2 péré.
Kì í ṣe pé bí wọ́n kó gbogbo àwọn èèyàn láti ìjọba àbílẹ̀ kọ̀ọ̀kan jọ.
Wọn ò kó gbogbo Wọn ò kó gbogbo èèyàn kankan.
Wọ́n á forí korí.
Ẹ ó ní mò ń sọ olóòtú, ẹni tó ṣe aṣojú Ondo West Local Government, ibi tèmi ti wá, kó jáde síta kó sọ wípé nígbà tán kó àwọn ìgbìmọ̀ yẹn, èmi gan ló lọ ṣe aṣojú ìjọba ìwọ̀ oòrùn ti Ondo, kó wá sọ.
Gbóǹgan ló lọ sójú o. Ó dáa, ẹ jẹ́ ń béèrè báyìí. Ariwo gbòde.
Bẹ́ẹ̀ni.
Gbogbo rẹ̀ di yánpọnyánrin. Àwọn èèyàn ń wí pé òfin ọdún 1999 yìí ni ò jẹ́ kí Nàìjíríà ò tòrò, ni ò jẹ́ kí Nàìjíríà ò rójú. Wọ́n wá sọ wípé torí àwọn amòfin ti jáde lólẹ́dẹ̀ yìí, àwọn àgbààgbà sáànù sáànù tán ti sọ̀rọ̀ pé àfi tán bá pa òfin mọ́ kò ńlẹ̀ kan kó ńlẹ̀ pátápátá, kí wọ́n padà sí ìwé òfin ọdún 1963 tẹ́ mẹ́nubà lẹ́ǹkan, pé kán padà sínú rẹ̀, pégbà náà ni Nàìjíríà ilé tòrò. Wọ́n ní òfin Nàìjíríà gangan nu òfin ọdún 1963. Àwọn kan sọ wípé kán má jẹ́ kó rí bẹ́ẹ̀, wípé kán máa ṣe àtúnṣe eléyìí tó wà nílẹ̀ yìí, tí a sì gbọ́ wípé wọ́n ti ń gbé ìgbésẹ̀ lẹ́gbẹ̀mọ aṣòfin. Ewu lẹ́rù pé ó lè pé wa jù, torí àwọn kan náà tún sọ wípé àfi tán bá fún wa ní ìwé òfin tuntun. Àwọn kan tún wípé confab tí Nàìjíríà ṣe lọ́dún 2014, Nígbà tí Jonathan wà bẹ́ẹ̀, pé confab gan nìkan lọ ṣiṣẹ́ lórí ààbò confab.
nígbà tí Jonathan wà bẹ́ẹ̀. Ká padà sórí
Ẹ̀rí pé ó ti ń pín síbi ìpele mẹ́ta sí mẹ́rin báyìí.
Mẹ́ta.
Èwo lẹ rò pé tá a bá padà sínú mẹ́rẹ̀ẹ̀rin, ṣé confab ní ká padà sí ni, àbí ìwé òfin ọdún 1963, àbí ká wá ìwé òfin tuntun, àbí ká amend èyí tó sọ pé wọ́n amend lọ́wọ́ yìí? Èwo lẹ rò pé ó lè yanjú ìṣòro Nàìjíríà báyìí?
Ẹ ṣe olóòtú. Nǹkan kan tèmi mọ̀ nípa orílẹ̀-èdè tí mo wà, kì í ṣe by accident mo ṣe wà lórílẹ̀-èdè yìí. Èmi mọ̀ wípé Ọlọ́run máa mọ̀ dá mi pé kí n máa bọ̀ ni, ó dẹ̀ dá ẹ̀yin náà pé kẹ́yìn náà máa bọ̀ lórílẹ̀-èdè yìí. Mo ti kà nípa àwọn ìlú tó jẹ́ wípé wọ́n kọ òfin wọn. Ẹ wo Amẹ́ríkà, nígbà tán kọ òfin 1776, gbogbo àwọn tó ṣe òfin fórílẹ̀-èdè Amẹ́ríkà, ìgbèríko ni gbogbo wọn ti wá.
Ìgbèríko.
Ìgbèríko ni wọ́n wá, wọ́n wá sign on behalf of their people. That is why wọ́n ṣe ń defend the constitution wọn all the time.
Torí pé gbogbo wọn ló fọwọ́ sí i.
Wọ́n fọwọ́ sí i. Nǹkan tẹ́ ẹ̀ fọwọ́ sí, báwo lẹ ṣe fẹ́ ṣe?
Láíláí.
And ẹnìkan wà wọ́n ń pè ní Lord Denning ní orílẹ̀-èdè United Kingdom. Ó sọ ọ̀rọ̀ kan nínú ẹjọ́ kan tó ṣe, USA against McFoy. Ó ní, "You can't put something on nothing and expect it to stand." Yorùbá wa sọ̀rọ̀, ìwé mímọ́ wa pẹ́ǹdì, ó ní tí ìpilẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, ẹ jọ, kí lolódo fẹ́ ṣe? Gbogbo constitution tí Nàìjíríà ń kọ yìí, it does not have the support of the people. Kò ní ìfọwọ́sowọ́pọ̀ àwọn orílẹ̀-èdè Bẹ́ẹ̀ ni.
Kò ní kò lọ́wọ́ àwọn aráàlú nínú.
Tẹ́ bá wá rí, tá bá fẹ́ ṣe òfin tó jẹ́ pé Nàìjíríà fi lè tẹ̀síwájú, Yorùbá máa wà ń kalẹ̀, Ìbíòbíò máa wà ń kalẹ̀, Haúsá máa wà ń kalẹ̀, ẹni tó bá jẹ́ Fúlàní òun náà wà ń kalẹ̀. Gbogbo wa àwa jọ sọ wípé báyìí ní tùbí ìnùbí, àá wá ṣe kinní kan tó jẹ́ wípé òfin tá a fẹ́ kọ, ẹ má jẹ́ á wo Amẹ́ríkà, ẹ má jẹ́ á wo United Kingdom. Ṣé wọ́n ń wọ agbádá ní United Kingdom ni?
Àti wọ́n fẹ́ fi ṣe fáàrí.
Àbúrò fẹ́ fi ṣiṣẹ́ fáàrí. Any law that you made against the will and the wishes of the people will be obeyed in abeyance. Òfin tó o bá ṣe tó bá lòdì sí ìṣe àti ìwà ọmọ ènìyàn, ọmọ ènìyàn á tàpá sí i. Ìyẹn ni wípé tá a bá fẹ́ ṣe òfin, ẹ jẹ́ á pera wa jòkó, ṣùgbọ́n nǹkan kan tó jẹ́ wípé ó ń da àwọn Ó lórí wa láàmú ṣẹ̀ mọ́. Tá a bá ṣe òfin míì lénìí, gbogbo àwọn tó wà nílé ìgbìmọ̀ Senate àti House of Representatives, gbogbo wọn ń lọlé lọ́la, torí pé òfin yẹn a ti fà á ya gẹ́gẹ́ bí a ṣe fa ìkélé tẹ́ḿpìlì ya, tá a gba májẹ̀mú láéláé, tá a gbé májẹ̀mú tuntun. Wọ́n ti mọ̀ wípé tá a bá ṣe òfin míì lénìí, gbogbo wọn ń lọlé.
Wọn ò sì fẹ́ lọlé.
Wọn ò sì fẹ́ lọlé. Wọn fẹ́ sọ pé mo ti náwó, màá lọ ọdún 4 mi. Nígbà tó bá ti lọ ọdún 4, ẹlòmíì tún ń bọ̀, màmí náà tún lọ ọdún 4. Bá ṣe ń tẹ̀síwájú nìyẹn nínú ìyà. So ìyẹn wá ní wípé tá a bá fẹ́ ṣe òfin míì, ẹ jẹ́ a jókòó àwọn problem tá a ti ní. How many ethnic groups do we have? How many population? Where are we? Ṣé ìjọba ìbílẹ̀, ṣé ká sì máa lò lọ kí agbára kó wà lókè pátápátá, ohun tí ẹni tó bá wà ní center tó bá ti sọ apàṣẹ wá, àbí kí gbogbo wa máa ṣe ìjọba ẹlẹ́kànjẹ̀ka, tó bá ti di ẹ̀ẹ̀kan lóṣù 3, gbogbo wa lọ ìlú Àbújá, àákàn lọ bá president Ondo, mo fẹ́ ṣe train, mo lówó, mo fẹ́ máa kó ẹja láti Ìgbọ́kọ̀dá, mo fẹ́ máa kó lọ sí Àkókó. Èmi náà fẹ́ máa fi train yẹn, mo fẹ́ máa fi kó òkúta láti Àkókó, mo fẹ́ máa kó lọ sí Ìgbọ́kọ̀dá. Ó ti tán. Ẹ wá rí wípé gbogbo problems tá a ní ní Nàìjíríà, because of the exclusive leagues tá a níyẹn, ó ti pọ̀ jù, iṣẹ́ ti pọ̀ jù fún ìjọba àpapọ̀. Gbogbo nǹkan tí ò kàn wọ́n náà ṣe. Ìyẹn ni wípé Nàìjíríà gbọ́dọ̀ jókòó ká wora wa dáadáa. Láláì jẹ́ bẹ́ẹ̀, Afẹ́ Babalọ́lá ti sọ̀rọ̀ kan, ó ní gbogbo constitution tẹ́ ẹ ní, ìwé òfin, ó ní bá a ní 18 or 80 National Assembly, ó ní wọn ò lè tún ṣe. Ẹ̀yin ẹ wo, wọ́n sọ̀rọ̀ nípa independent candidate, wípé ẹni tó bá ní ìfẹ́ tí ò wà ní ẹgbẹ́ òṣèlú ó lè jáde síta.
òṣèlú kankan,
Ṣé wọ́n gbà wọ́n láàyè?
Láyé.
Kó tó di pé ẹ máa jáde ní ẹgbẹ́ òṣèlú A àbí B, àwọn àgbààgbà tó ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú yẹn, àwọn ló máa sọ nǹkan tí wàá ṣe, aṣọ tí wàá wọ̀, ohun tí wàá ṣe. Wọ́n á gbé manifesto lé ẹ lọ́wọ́. Ẹ̀yin ẹ wò ó sì, gbogbo àwọn tó ti ń kọ̀ tó wà 1999 náà sì wà ń bẹ̀, wọ́n ń jà wípé mi fẹ́ lọ sórílẹ̀-èdè, ẹlòmíì àtúnsunkún.
Ẹ ṣe ojú òde tí yín ha ha ha. Gbogbo ẹ̀yin olùwòran wa, a rí i pé ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ẹni àti ń pẹ̀kẹ́ ló láti nǹkan ọmọ ọdún ládé.
Bàbá JP.
Wọ́n ní bó bá bọ̀ ń wájú kó ta, bó bọ̀ lẹ́yìn kó ta, bó bá bọ̀ láàrin agbede méjì ayé àti ọ̀run, Kó tú èrò ara rẹ̀ pa.
tó ra rẹ̀ pa.
Ó dáa, àwọn àbẹ̀rẹ̀ tí kù tí a bí àlejò wa, torí àwọn àgbà bọ́ wọ́n ní ó kù báyìí nìbọn ró ńgbà bá padà dé látòkè lọ́hùn, àmọ́ tàkùtò ìbéèrè wọn à ń bọ̀ ná.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà. Ẹ mo lérò pé ẹ ti ń gbádùn ara yín láti ẹ̀kan bí amòfin wa tó ti ń bá wa ṣe kí wọ́n ti bá wa yín ọ̀nà náà àwọn ọ̀rọ̀ yẹn. Ìbéèrè tí mo wá ní fún yín báyìí ni pé kí ni ọ̀nà àbáyọ sí, ṣé máa pè ní wàhálà àbí máa pè ní
Kùdìẹ̀kudiẹ.
Kùdìẹ̀kudiẹ tí ó wà nílẹ̀ báyìí lórí ọ̀rọ̀ ìwé òfin wa?
Bàbá pè ní wàhálà, ó tó bẹ́ẹ̀, ó tó ká pè wàhálà.
Torí ó pọ̀.
Kí lẹ rò pé ìgbésẹ̀ wo lẹ rò pé a lè gbé tí gbogbo ìṣòro tí ó bá orílẹ̀-èdè Nàìjíríà yìí, torí ẹ̀ ń ṣe lálàyé lẹ́ǹkan wípé ìwé òfin ọdún 1999 ó kó gbogbo ìdààmú àtàwọn ìṣòro tó wà nínú àwọn òfin tó kù látẹ̀yìnwá, ó kó gbogbo rẹ̀ jọ. Ìṣòro tí wàá da alájà báyìí. Ìgbésẹ̀ wo lẹ rò pé a lè gbé tí gbogbo àwọn ìṣòro yìí tí ó fi yanjú?
Ẹ ṣe, olótùú. Gẹ́gẹ́ bí òye ti tèmi, gẹ́gẹ́ bí ọmọdé tó jẹ́ pé kò tí pọ̀ mọ́ 50 ọdún, iṣẹ́ amòfin tí mò ń ṣe kò tí ju bí ọdún 10 sókè, èkó mi tí pogún ọdún bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé tọ́mọdé bá láṣọ bí àgbàlagbà wá, ìṣòro ló máa jẹ́ fún kó tó lé àkísà bí àgbàlagbà, ṣùgbọ́n ṣá.
Àfi tó bá fẹ́ fowó ṣòfò.
Tó bá fẹ́ fowó ṣòfò nìkan ló kù fún. Lára àwọn ìṣòro, tá a bá mọ ìṣòro tó wà nínú òfin wa, a lè mọ ọ̀nà àbáyọ.
Ó dé ajẹ́ kí n béèrè báyìí. Lára àwọn ìṣòro tó ń dojúkọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí, ó lọ́rọ̀ ètò ààbò. Ètò ààbò, bá ṣe ń pa lọ́tún náà ń pa lọ́sì, kò sí. Kódà gan, wọ́n ti lé gómìnà kàbàkàbà lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn agbénipa, àwọn agbésùnmọ̀mí. Iye tó sì ń kú lójúmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà báyìí, ó ló ń kà àbí kò ló ń kà?
Kò ló ń kà.
A lè sọ wípé iye pàtó báyìí, kò sẹ́ni tó lè kà á torí wọ́n ti pọ̀ tó. Wọ́n wá ń pariwo wípé kí wọ́n fún àwọn ìpínlẹ̀ ní àṣẹ láti jẹ́ kí wọ́n máa ṣe àkóso ètò ààbò, torí pé gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni olórí aláṣẹ ààbò ní ìpínlẹ̀ rẹ̀, tó sì ń gba security allowance, tó jẹ́ pé ẹgbẹ̀lẹ́mùkú òbítíbitì owó náà fún àwọn gómìnà kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Pé tó bá wá rí bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn gan ní ń pàṣẹ fún ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ wọn, wípé kán jẹ́ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó ní ọlọ́pàá tiẹ̀. Àrẹ̀mú Olúṣẹ́gun Ọbásanjọ́ ó sọ̀rọ̀ ohun wípé ààbò ọlọ́pàá ìpínlẹ̀ kó ṣe pàtàkì, kó ṣe kókó, kó yẹ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó ní ọlọ́pàá torí ìṣòro wàhálà ọ̀rọ̀ ètò ààbò yìí. Ṣùgbọ́n dà pé àwọn tó wà lókè wọn ò tí ì fọwọ́ sí i, ìjọba àpapọ̀ ò gbà. Ara àwọn ìṣòro nù.
Ẹ ṣé, olótùú. Gẹ́gẹ́ bí a ṣe lo ẹyọ kan nínú gbogbo ìṣòro tó ń korí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ti lo ètò ààbò. Ẹ jẹ́ kí a wo òfin 1999 tí à ń wò yìí. Nínú schedule tá a ní, bí ṣe mọ̀ pé òfin 1999 is divided into eight chapters and it's also divided into 15 parts, and Nigerian national constitution has 320 sections. Àwọn kankan wà tá ń pè ní schedule. Schedule yẹn ni àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tó ṣe àwọn àlàyé sínú òfin yẹn. Lára àwọn àlàyé tó ṣe schedule yẹn náà ń pè ní exclusive list, concurrent list and residual list. Nǹkan tá ń pè ní exclusive list ni agbára tí ìjọba àpapọ̀ tó ní lórí àwọn ètò tó lè ṣe, òun ló wà ní exclusive list. For example, agbára láti darí àwọn sójà tá lè protect territory wa, agbára láti máa gé owó, insurance, àwọn bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n wá pè kíní kan ní concurrent list, agbára tó jẹ́ wípé àwọn ìjọba ìbílẹ̀ àti ìjọba àpapọ̀ náà ní agbára méjèèjì Papọ̀.
papọ̀.
Wọ́n wá sọ wípé tí ìjọba àpapọ̀ bá ṣe òfin, tí ìjọba ìpínlẹ̀ bá ṣe òfin, ṣùgbọ́n tí òfin ti ìjọba ìbílẹ̀ tó bá fi ara kan ti ìjọba àpapọ̀, tí ìjọba àpapọ̀ ló máa borí. Ìyẹn ni wípé gbogbo nǹkan tí ìjọba ìbílẹ̀ bá ṣe, wọ́n gbọ́dọ̀ lọ gba àṣẹ lọ́dọ̀ ìjọba àpapọ̀. Ìkan wá wà, wọ́n wá ń pè ní residual list. Ìyẹn ni wípé àwọn òfin tí àwọn ìjọba ìbílẹ̀ kéékèèké, local government, tán lè ṣe. Ẹ jẹ́ á wo àwọn list àwọn nǹkan tó jẹ́ pé ìjọba àpapọ̀ ní agbára lé lórí, ó ti pọ̀ jù. Lára ẹ̀ ní ètò ààbò. Ẹ̀yin ẹ wo òfin kan tó sọ wípé Firearms Act, ọ̀nà tí ènìyàn lè gbà láti dáàbò bo ara. Ìyẹn ni pé tẹ́ bá fẹ́ gba ìbọn, wọ́n ní ẹ máa kọ ìwé sí olórí orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ.
Ààrẹ.
Nínú abala kẹta òfin tí mò ń sọ, Firearms section 3, we have more than 200 million. Ká tiẹ̀ ní pé 100 million ló fẹ́ gba ìbọn, wọ́n wá kọ́ sí ààrẹ. Ọjọ́ wo ló fẹ́ dá?
Ọjọ́ òní òdòdó rẹ̀.
Ó fẹ́ lo ọdún 4 and you have 365 days. Saturday, Sunday wà ń bẹ̀ wà travel, òun náà tún lọ sílùú òyìnbó, a lọ gba ìtọ́jú.
A lọ sinmi, a lọ gbà tọ́jú.
So èló ló wá kù? Ká tiẹ̀ ní pé ó lo 500 days lọ́dún kọ̀ọ̀kan, that is 2,000 days. Ẹ divide ẹ̀ pẹ̀lú 100 million. Àwọn tó bá kọ lẹ́tà wípé mo fẹ́ gba ìbọn o, ṣé ó lè dá wọn lóhùn tán? Ẹ jẹ́ kí ìjọba àpapọ̀ kó ṣẹ̀dí gbogbo agbára yẹn ti pọ̀ jù fún, iṣẹ́ ti pọ̀ jù fún. Nǹkan tá pè ní true federalism, ẹ jẹ́ kí wọ́n ṣe. True federalism ni wípé èmi tí mo jẹ́ ìjọba àpapọ̀, gbèdéke agbára mi lélẹ́yìn, ìjọba ìpínlẹ̀, agbára tiẹ̀ lélẹ́yìn, ìjọba ti ìbílẹ̀, agbára tiẹ̀ lélẹ́yìn. Ká gba owó kẹ̀kẹ́, ká tún ibi tán ti ń pẹran ṣe, ká ṣe ṣọ́ọ̀bù, ìjọba ìbílẹ̀ nìyẹn. Ká mú ètò ààbò bá ṣe nọ́mbà fẹ́ kù, a fẹ́ ṣe train.
Iná ìjọba tá a fẹ́ ṣe, ìjọba ìpínlẹ̀ nìyẹn. Kò sí nǹkan tó kan federal government pẹ̀lú pé electricity. Ẹ lọ sí àwọn developed country ní Amẹ́ríkà, tẹ́ bá wo ìlú kan, nǹkan tó ń ṣe ó yàtọ̀ sí ìlú kejì. Ìlú kan lè sọ wípé tẹ́ bá fẹ́ de nọ́mbà yẹn, dé máwájú. Èmi á sọ wípé ẹ gbé sórí mọ́tò, èmi á sọ pé ẹ dé sẹ́yìn. Ṣùgbọ́n Nàìjíríà, more than 36 states and a single soul ó fẹ́ control everything. Òun ló máa yan ọ̀gá custom, òun ló máa yan ọ̀gá ọlọ́pàá, ìbò tá a tún gbé wọlé, òun lá yan INEC chairman.
Ẹ jẹ́ kí n béèrè báyìí, àlejò wa, ṣebí ẹyọ ààrẹ kan ṣoṣo péré la ní tó wà lókè? A ní gómìnà bíi 36 àti
FCT.
mínísítà tó wà l'Ábùjá.
L'Abuja, gómìnà náà lòun náà, ṣùgbọ́n orúkọ yín yàtọ̀.
Gómìnà A lè pè ní gómìnà, ká sọ pé 37 gbogbo wọn. Ṣé ó wá yẹ ká yọ ẹnìkan kó lágbára ju gbogbo àwọn 37 yìí ni?
Ẹ ṣe, olótú. Gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan, ṣe mọ̀ pé ohun tí a pè ní òfin, wọ́n ní tí ò bá sí òfin, kò sí ẹ̀ṣẹ̀.
Ẹ̀ṣẹ̀.
Òfin ló gbé agbára lé ọwọ́ ààrẹ.
lé
Ààrẹ lápàṣẹ. Wọ́n fẹ́ ṣe afárá ní àjùẹ́ tí ò jìnnà síbi tá a wà yìí, torí pé Fáṣọlá ló ṣe, wọ́n á ti pé
Èkó.
Wọ́n á pe ààrẹ pé kí ààrẹ máa bọ̀. Owó tí ààrẹ á fi gbé plane, tá a fi wọ mọ́tò, wọ́n á tún wá dí gbogbo ọ̀nà. Lẹ́yìn ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, wọ́n dí ìpínlẹ̀ Èkó tó jẹ́ pé ó ní wàhálà súnkẹrẹ fàkẹrẹ. Ẹ wá dí ojú ọ̀nà torí pé president ń bọ̀. I'm not saying a gbọ́dọ̀ fún president wa ní ìwúrí, a gbọ́dọ̀ fún ní ìwúrí.
Ṣùgbọ́n wàhálà kó tó tí ó ṣe tí ó tó dé
Ó ti pọ̀ ju nǹkan tó wà ńlẹ̀ fún ààrẹ ju wípé kó wá sí ìpínlẹ̀ Èkó, kó wá lọ wákàtí 2 3. Ìgbà tí wọ́n bọ́ǹbù train lọ́wọ́, Boko Haram ń súnmọ́ Àbújá, wọ́n ń jí àwọn èèyàn gbé. Ẹ̀jẹ̀ ó kojú. Nígbà tí èmi wà ní ipò kan tí wọ́n fún mi nígbà kan, education secretary, gbogbo nǹkan, ẹ fẹ́ gba promotion, retirement, mo fẹ́ kúrò níbì kan, inú dùn mí, mo fẹ́ lọ lọ́jọ́ Friday, mi lè ráyè wá, ó tún di ọjọ́ Wednesday kí n wá, èmi nìkan ni màá sign mọ́ ní ah, eléyìí ti pọ̀ ju. Ìgbà míì mi ìráyè ronú. Ẹ wo ẹ̀yin ẹ̀ teacher, tí ò bá ti jẹ́ ẹ̀yin gangan ni wàhálà yẹn kàn, ẹ máa ṣe lọ́dọ̀ yín.
Ẹ máa bójútó.
Ẹ bójútó.
Ẹ wá pín àwọn èèyàn sí sọ̀rí ìsọ̀rí.
Ìsọ̀rí ìsọ̀rí. Nínú Bíbélì, ọba Kírúsì, Nebuchadnezzar, nǹkan tó ń ṣe nìyẹn. Òun náà ṣe pín ilé iṣẹ́ wọn sí ìsọ̀rí ìsọ̀rí, agbègbè sí agbègbè. Ẹ jẹ́ kí Nàìjíríà kó ṣe nǹkan tó ń pè ní true federalism.
Ẹ jẹ́ n béèrè báyìí. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ̀rọ̀ kan tí kò tíì pẹ́. Ó ní ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ọ̀rọ̀ ètò ọ̀gbìn, ó ní kò sí ní tó yẹ kó kan ìjọba àpapọ̀ nu méjèèjì ń pé ọwọ́ ìjọba àpínlẹ̀ ló yẹ kí àkóso wọn wà. Kí lẹ ti rí ọ̀rọ̀ ń sí?
Ẹ ṣé, olóòtú. Tẹ́ bá wo ìwé òfin tó rọ̀ mọ́ nípa ti ilẹ̀, Land Use Act of 1978, ohun àkọ́kọ́ tó sọ òun ni wípé gbogbo ilẹ̀ tá a ní, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ní, ṣùgbọ́n wọ́n fi sí abẹ́ ìṣàkóso gómìnà fún ìtọ́jú, hold it in trustee.
Kó máa ṣàkóso rẹ̀.
Kó máa ṣàkóso rẹ̀. Ṣùgbọ́n ṣá, tẹ́ ẹ bá rí nǹkan kan lórí ilẹ̀ yín lénìí tá a pè ní gold, petroleum, ọjọ́ kejì ní ìjọba àpapọ̀ adé tá a sọ pé ó ti di tiwọn.
Kí nìdí tó fi rí bẹ́ẹ̀?
Tábàyẹ̀ tí wá òfin ní section 3 of the Minerals Act, ọjọ́ tábàyẹ̀ ti lè gba ibẹ̀ yẹn gbàs, wọ́n á gba ilẹ̀ yẹn, bóyá petrol náà rí àbí gold níbẹ̀. Ẹni tó wà ní òkè ọya tí ò mọ nǹkan tó ṣẹlẹ̀ omi tán fi ń wọ gold, tán fi ń wọ petrol tó ń ṣàn kọjá níwájú ilé mi tí mi ò lè mu omi tó dáa mọ́, ẹnìyàn owó tó bá ń gbà lọ́hùn ojú tèmi tí mo wà bí èmi tí mò ń fòrí rọ́ọ̀yà.
ládùúgbò òun,
Ẹ wá ibi tí owó tán ń gbà ní Niger Delta, òun náà fi ń túlù mí ṣe.
Kábíyèsí.
Ìyá mi ó gbin iṣu, bàbá mi kéré, àwọn ẹ̀gbọ́n mi wọ́n ń gúnyán. Ẹnìkan wá sọ pé tó pé àti jára àdúgbò, èmi ni màá kọ́ jẹyán, ṣé inú yín máa dùn?
Láíláí.
Ẹ jẹ́ kí Nàìjíríà kó padà sórí drawing board.
Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Akérédolú, ó sọ̀rọ̀ kan tí kò tíì pẹ́ pé a fẹ́ ṣe seaport sí ìpínlẹ̀ Ondo, èbúté òkun tí wọ́n ti máa kẹ́rù wọlé, tí ẹrù ó ti máa kẹ́rù lọ sókè òkun. Ó ní ṣùgbọ́n títí di bá a ti ń sọ̀rọ̀ yìí pé ìjọba àpapọ̀ tí ì fọwọ́ sí i. Bó o ní ẹ ti wo àárín ibẹ̀ wọn?
Ẹ ṣé, olóòtú. Bá a sọ láti ní dọ̀là, Ibì kankan náà la máa máa padà sí. Mo ti sọ lẹ́ẹ̀kan, nǹkan tó ń pè ní exclusive list. Ẹ fẹ́ ṣe train tó jẹ́ wípé light train, tẹ́nìkan lè ṣe train láti bíbá yẹn pé kó máa lọ odò jọmú. Ṣebí wọ́n register company now, limited liability wà, public liability wà, PLC, trustee wà. You can register inside your house. Why tó jẹ́ wípé irú àwọn train tó lè jẹ́ kí Nàìjíríà dàgbàsókè láàrin ọdún 5, tó jẹ́ wípé wà á kọ́kọ́ lọ gba àṣẹ? Ondo State ló ní omi, àwọn la súnmọ́ etí òkun. Gómìnà sọ wípé tá a bá bẹ̀rẹ̀, àìmọye èèyàn ló máa ríṣẹ́. Ẹ wá fún ní license, ẹ wá sọ pé Nàìjíríà máa tẹ̀síwájú. Àìmọye àwọn èèyàn tí container ti jáde lórí nílùú Èkó. Tí port míì bá wà lọ́rẹ̀, dry port, tí seaport tó wà ní Ìgbọ́kọ̀dá, another seaport tó wà ní Calabar, ṣé èmi àti ẹ̀yin àtún máa lọ Àpápá?
Rárá.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lápapá, wọn ò ní padà wá sọ̀rẹ̀. Development ò ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n ṣá, ẹ̀yin ẹ wo ibi tí òfin wa tó ti mú ọwọ́ wa lọ sẹ́yìn, tó wá fi handcuff sí, wọ́n wá ń fọ́ wa létí, ẹ ẹ̀ lè kọ́wọ́ sókè mọ́. Òfin wa gangan is our greatest problem.
Òfin Nàìjíríà.
Òun gangan ni greatest problem tí Nàìjíríà ní. Kò séèyàn tó lè dé ipò ààrẹ, ipò gómìnà, tó lè ṣe nǹkan tí inú ẹ̀ ń fẹ́.
Láì ṣe pé bóyá nǹkan kan ṣe òfin.
Kò sí ohun tí ó lè ṣe, nítorí pé òfin ọjọ́ tó ti gbé dání wípé "I swear to protect this constitution", you can't go out of it.
Ìbéèrè tí mo wá fẹ́ béèrè lélẹ̀, ẹ ní òfin òun ni ibẹ̀ gangan ni wàhálà wa wà. Ẹ ṣé lọ́wọ́ tá a wá wà báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá JP ti béèrè lẹ́ẹ̀kan, ṣé a fẹ́ fi òfin yìí, ṣé a fẹ́ ṣé lọ́wọ́ báyìí? Ẹ sọ̀rọ̀ ìgbà tẹ́ ṣàlàyé, ẹ sọ pé ìgbà tí òfin pé 24 years nígbà lọ́hùn òun ni wọ́n tó 1924, ìgbà yẹn ni wọ́n tó yí i padà.
1922 to 46.
Lọ́dún tá a dẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá ṣí 1999 constitution ti 2022 báyìí, Ọdún tó ń bọ̀ ló máa pé 24 Ẹ lọ́wọ́ tá a wà báyìí, ṣé kí wọ́n wá sọ wípé ìwé òfin yìí o, ṣé ká yọ kíní méní méjì kúrò ńbẹ̀, àbí ká fi kún, àbí ká tiẹ̀ gbàgbé ẹ̀ pátápátá, ká wá mú mi pé tọ̀?
2023, ọdún tó ń bọ̀. ló years.
Torí bí ẹ bá ṣẹlẹ̀ kan, mo rí kan tẹ́ kó dàpọ̀ tá bá ní ká lò ó, ó máa ṣe bí ó máa pé wa pé kì í ṣe pé bí ìjọba ò ní, ìjọba àpapọ̀ ò ní ní àṣẹ o, ṣùgbọ́n kán fún àwọn ìjọba ìpínlẹ̀ ní àṣẹ láti òkè ṣe báyìí, ṣe báyìí. Tó bá ti wá ń di ẹ̀ẹ̀kan ló ní oṣù 3, oṣù 4 o, wọn wá pé tọ̀, ibi tá a bá iṣẹ́ dé rèé o, ní tí ó kù tá a fẹ́ ṣe rèé o, ní tó kù tá a ti fọwọ́ bà rèé o, ibi tó kù díẹ̀ káàtó rèé o, ṣé ní tó kù tó kàn wá kù lè tá a bá ṣe báwọn,
Iṣẹ́ dé.
Ṣé yóò dáa?
Ṣé yóò dáa? Ṣé yóò yọ̀ wá? Ṣé yóò là wá lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ ṣe olótú. Tẹ bá wò ńgbà tá a fọ́ gba ara òmìnira ní First Republic, ìjọba ti Yorùbá, Western Region, wọ́n ṣe tiwọn lọ. Ọdún 3 péré ló wà láàrin àwa àti ìlú France nígbà tí Nàìjíríà ṣe television station.
Ọdún 3 péré.
3 péré ni ìyàtọ̀ tó wà láàrin wa nígbà tí Nàìjíríà ṣe television station tá ń ṣe nílùú Ìbàdàn tí Awólọ́wọ̀ ṣe. Lẹ́yìn náà, àwọn ilẹ̀ Ìgbò wọ́n ń ṣe epo lọ. Lẹ́yìn náà, àwọn òkè, àwọn ará àríwá, groundnut pyramid.
Ẹ̀pà.
Ẹ̀pà, kì í ṣe àwọn pyramid tán kó pákó sí lábẹ́ǹsìn, wọ́n ń ṣe lọ, owó ń wọlé. 500 and something to 1,000 la fi ń ṣe dọ́là ńgbà yẹn, nítorí pé kò sí nǹkan tó fẹ́ gbà nílùú òyìnbó. Òfin tí mò ń sọ wípé ká tún ṣe now, òfin yẹn gangan, problem tó wà nú ẹ̀, ó dàbẹ́ ni pé kéèyàn wọ aṣọ àkísà tó wá fún télọ̀ wípé, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi lẹ stay," ó tiẹ̀ lẹ́ nǹkan tó ju stay, but aṣọ tó wọ̀ yẹn, gẹ́gẹ́ bí olóòtú, irú àǹkárá ẹ̀, bóyá ó sì ní ọ̀pá 6 sínú ilé, ó dẹ̀ fẹ́ wọ̀ lọ party, ayọ̀ ti jó, ó ti di àkísà. "Télọ̀, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi rán láàrin ọjọ́ 2?" Ó ló lè ràn. Wàá dẹ̀ wọnú ilé, wàá gbé aṣọ ọ̀pá 6 yẹn. Kí náà wá ṣe? Wọ́n á rán agbádá tó máa ní fitting ju àkísà tó wọ̀.
Àkísà.
Òun ni Nàìjíríà sọ. Ẹ̀yin ẹ wo ibì kan, section 18 subsection 3 of Nigeria Constitution. Nígbà tá a gba òmìnira, wọ́n fún Awólọ́wọ̀ ní £3 million. Awólọ́wọ̀ ló kọ́kọ́ ṣe N-Power. Ó pe gbogbo àwọn èèyàn, ó sanwó fún àwọn tó wà ní 200, 300 level àtàwọn tó wà fún yá, "Ẹ bá mi lọ sáwọn ìgbèríko, ẹ lọ bá mi teach àwọn èèyàn." Nǹkan táwọn Awólọ́wọ̀ ṣe nìyẹn. Nígbà yẹn, a ní free education.
Wọ́n wá kọ síbẹ̀ wípé everybody gbọ́dọ̀ ní free education. Nígbà tí àwọn ológun 1999 ta fẹ́ gbé òfin fún wa ní section 18 subsection 3, wọ́n ní government must provide education up to tertiary institution, which is university. Wọ́n wá kọ sí síwájú, wọ́n fi ìlà sí eléyìí tí wọ́n fúnra wọn kọ. Wọ́n ní as at when practicable, ọjọ́ tó bá ṣeé ṣe. Láti 1999 kò tí ì ṣeé ṣe. So ẹ wá ń sọ wípé òfin yẹn pé ẹ máa yí padà, ẹ jẹ́ ká túnṣe. Kí lẹ fẹ́ túnṣe ń bẹ̀ yẹn bí kò ṣe pé section 18 yẹn fà á ya kúrò, kẹ́ ẹ wá sọ wípé education must be free up to tertiary institution. Ìwọ tó bá fẹ́ lọ ṣe masters, tó fẹ́ lọ ṣe PhD, bàbá àti ìyá ló máa rán ẹ. Kí náà ṣe lamẹ́ríkà? Amẹ́ríkà máa tọ́ ẹ láti ọjọ́ tó bá ti bí ẹ títí wàá fi pé ọmọ ọdún 18, ṣùgbọ́n ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n bẹ̀ sí máa yọ tax lórí ẹ. Nàìjíríà yẹn expect mi kémi wá máa san tax nígbà táwọn tọ́jú mi nígbà mo wà kékeré. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ò ṣe kọ bí ara sí ìdàgbàsókè Nàìjíríà. Tó bá jẹ́ òfin tó rán mi nílé ìwé, ẹ̀mí kan sọ fún mi pé àrámù ló ń jẹ.
Èèyàn ó ṣàbò lórí òfin.
Á ṣàbò lórí ẹ̀.
Àlejò wa, ẹ wò ó, torí àkókò wa, à ń padà bọ̀ lórí àkòrí yìí o, torí àwọn ìbéèrè kún ikùn mi bámúbámú tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. À ń padà bọ̀ lórí ẹ̀kókó yìí, ṣùgbọ́n àti rí yín gbámú wọ́n sórí ètò yìí, iṣẹ́ ni.
Àti jẹ́ àti mú ni owó iléèwé ọmọ ń sìn is more than 200,000. Kò tẹ̀ sí salary as a lawyer.
Ṣé tá a bá fẹ́ padà wá sórí àkòrí, iṣẹ́ ẹ̀ tiẹ̀ ráàyè fún wa báyìí?
Ah, ṣe mọ̀ pé ìdàgbàsókè ni gbogbo nǹkan tí mò ń sọ ń sìn. Àwọn tó wà nínú ilé, àwọn aṣòfin, executives, àwọn náà ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Nǹkan tí wọ́n ò ronú, àwọn náà ronú ẹ̀.
Ó dáa.
Ẹni tí ò bá dákẹ́, ó máa dá lọ́jọ́ kan.
Ẹ ṣojú òní tì yín.
Ìdí nìyẹn, ẹ̀yin náà, iṣẹ́ ìdàgbàsókè lẹ́ ń ṣe.
Ẹ ṣojú òní tì yín. Ẹ̀yin aráàlú, ẹ má bínú pé ibi láti gé e pété torí àkókò wa. Ìpé ìpéjú làlá fìlà, bó bá kọjá ìpé ìpéjú yóò bọ́ sọ́wọ́ tútù. Ẹ má bínú wípé àní lè kọjá bí tá a gbèdé lónìí. Àlejò wa ń padà bọ̀ torí lójú ẹ̀mí wa lórílẹ̀‐èdè yóò dáa.
Bẹ́ẹ̀ni, àmì Olódùmarè.
Kò ní dìgbà tá a bá kú tán táwọn ọmọ wa máa sọ pé, "Ah, àwọn bàbá wa tíra yìí, àwọn màmá wa gbìyànjú.
Wọ́n jẹ́ ìyá rẹ̀."
Mi ì fẹ́ ká sọ yẹn fún mi.
Pé wọ́n jẹ́ takuntakun fóòrè, ṣùgbọ́n wọn ò dó jẹ́ ń bẹ̀, á dó jẹ́ ń bẹ̀ tó yóò dáa níṣojú wa.
Àmín.
Lágbára
Ìdí rẹ̀ rèé tó jẹ́ pé amòfin wa ó ń padà bọ̀ lórí ètò lórí kókó kan náà yìí. Àjọṣepọ̀ ò ní bàjẹ́.
Àmín Olódùmarè.
Ọmọ Ọdúnládé, já kan lu abala bòmí lórí ètò yìí.
Bàbá Jésù. Ẹ̀yin èèyàn mi, ẹ má yí kúrò, ẹ má dìde kúrò, à ń padà bọ̀ náà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Abala tó kàn tí a kán lù gangan báyìí ní abala elétí ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni, lábala tá a kàn lù yìí, níbẹ̀ ni ẹ̀yin aráàlú ti láǹfààní àti kẹ́gbàjarè sí àwọn aláṣẹ ìlú, àwọn aláṣẹ ìjọba. Níbo ni bàtà ti ń ta yín lẹ́sẹ̀ láàrin ìlú tẹ́ fẹ́ kí ìjọba ó gbọ́? Àti kẹ́gbàjarè tó pọ̀ lórí ètò yìí, àti ké sí gómìnà ìpínlẹ̀ Ondo, ọ̀gbẹ́ni àbí arákùnrin wa Rotimi Akeredolu, àti ké sí ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ àkóso gómìnà wa Dàpọ̀ Abíọ́dún, a ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ gómìnà wa Gbóyèga Oyètọ́lá, àti ké sí àwọn aláṣẹ gbogbo láàrin ìlú láwọn ìletò kan nípa àwọn ibi tí bàtà tó ti ń ta wọ́n lẹ́sẹ̀. A sì nígbàgbọ́ pé létí gbàròyé làwọn tí ń ṣe àkóso ìjọba yìí. Ẹ jọ̀ọ́, ẹ dìde kẹ́ ẹ ran àwọn èèyàn lọ́wọ́ níbi tí wọ́n ti nílò ìrànlọ́wọ́ yín o, torí bí àkókò ìdìbò bá dé ní ìsìn, ẹ̀yin náà ẹ fẹ́ ìbò wọn. Sọmọ pé gbà fún mórí, gbà fún gbàdá lóko ni, àbí? Ọlọ́run Olódùmarè kó ṣe àánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọkọ ọba, àdá ọba kò ní kọ́ yín lẹ́sẹ̀ o, ẹ̀yin tí ẹ̀ ń jẹ́ aláṣẹ ìlú. Ètò yìí ní afárá tó sọ aráàlú àti ìjọba pọ̀ níbi gbogbo. Ó dáa, ẹnìkan ké sí wa láti Ìkàrẹ́ Àkókó ní ìpínlẹ̀ Ondo. Ajagunà Àríyọ̀ ló kọ rẹ̀. Bàbá rẹ̀ gangan Ajagunà lórí orúkọ bàbá òun jẹ́, pé ilé ẹ̀kọ́ ìjọba, iléèwé ìjọba ní bàbá òun tó ti ṣiṣẹ́ fẹ̀yìntì, pé látìgbà tí bàbá ti kú, gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ kí bàbá wọn gbà, ìjọba ìpínlẹ̀ Ondo kò yọ̀ǹda ẹ̀tọ́ òun o, pé gratuity bàbá òun, ìjọba ìpínlẹ̀ Ondo kò yọ̀ǹda gratuity ọ̀hún. Ọmọ Ọdúnládé, nígbà tó sì wá tó mo béèrè pé èló ni iye gratuity bàbá rẹ̀, Ó ní ó kù ₦200,000 kò pé mílíọ̀nù 4. 3.8 million kọ́hún ní owó ọ̀hún. Ó ní láti ọdún tí bàbá òun ti kú, pé gbogbo sátífíkẹ́tì tó yẹ kí wọ́n gbà lẹ́wọ́n ti gbà láti jẹ́ kí ọmọ kó gba ẹ̀tọ́, pé òun tóun sọ̀rọ̀ pé òun ti kẹ́kọ̀ọ́ gboyè láti bí ọdún 10 pé òun ò ríṣẹ́, pé ọmọ mẹ́fà ní bàbá òun tó bí, wípé nígbà tí gómìnà àná tó wà lórí àlééfà, Olúṣẹ́gun Mímíkò, dókítà Olúṣẹ́gun Mímíkò tó wà lórí àlééfà, pé igbákejì rẹ̀ Olúbọ́yọ̀, ó ló gbìyànjú, ó ló tí ẹ̀ ó sapá fún àwọn láti lè rí owó ọ̀hún gbà.
Ó ń bẹ lọ́wọ́.
Ó ní ṣùgbọ́n wọ́n kọ́kọ́ fún àwọn ní ìlàjì mílíọ̀nù náírà ní owó ọ̀hún, ₦500,000. Ó nígbà tó tún yá, wọ́n tún fún àwọn ní ₦150,000, ó jẹ́ 650 ní gbogbo rẹ̀ tó bá di pera.
Nínú 3.8.
3.8 million.
Olódùmarè.
Ó ní kájọ jáde kábàámu ké sí ìjọba ìpínlẹ̀ Ondo pé kò síṣẹ́, àwọn ọmọ sì wà ńlẹ̀, pé ẹ̀tọ́ bàbá àwọn, pé gbogbo sátífíkẹ́tì pátá làwọn ti gbà.
Kò sí lè tí ò sí nílẹ̀.
Pé ẹ̀tọ́ wọn ò jáde láti ọ̀dọ̀ ìjọba. Ìjọba ìpínlẹ̀ Ondo lábẹ́ gómìnà wa, arákùnrin wa Olúwarótìmí Akérédolú, ọdún ayọ̀ kò ní sú yín, kò ní rẹ̀ yín o.
Àmín Olódùmarè.
Ọkọ ọba, àdá ọba kò ní kọ́ gómìnà wa lẹ́sẹ̀.
Àmín Olódùmarè.
Búburú ò sì ní ṣubú lù yín.
Àmín Olódùmarè.
Ẹ jọ̀ọ́, ẹ bá a dá sí gbàjarè àwọn ìdílé yìí. Ẹ mọ̀ pé kò rọrùn.
Kò rọrùn.
Ọ̀rọ̀ lólè-èdè Nàìjíríà, ẹ mọ̀ bí gbogbo nǹkan ti rí báyìí. Gómìnà wa, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu arákùnrin fúnra rẹ̀.
Orúkọ mi ní Ajagunna Àríyọ̀. Bàbá òsì láyé mọ́, tó tún lè gbé iṣẹ́ ìjọba, iṣẹ́ olùkọ́ ni wọ́n ṣe kọ́ tó sẹ́nu iṣẹ́ láti 2010 dìsín. Ẹ̀tọ́ wọn tí wọ́n fún ọmọ olóòkú fún àrígbà tó lè yẹ kó rí bẹ́ẹ̀. Lóòótọ́ yẹ ká ṣọ̀nà, ká ṣomi, ká ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n àwọn ìyẹn púpọ̀ náà ló fẹ́ yó wa, kọ́ máa ṣe é kó máa tò síbì kan ju ibì kan lọ. Nítorí ìdí èyí, àwọn ọ̀pọ̀lọpọ̀ arúgbó wa tó ń ti kú dànù lọ́jọ́ àìpé lórí àìrí ẹ̀tọ́ gbà. Ọlọ́run ò ní fìyà jẹ gbogbo wa, á tọ́ agbẹ̀tọ́ wa. Ẹ̀jọ̀, ẹ bá pàrọwà sí wọn pé àjẹmọ́nú tó ń pè ní gratuity, ìbọn lóyìnbó ń pè ní gratuity. Ẹ ló kà.
Mo ti sùn bọ́, mo wà pẹ̀lú yín sá o.
Táwọn olóyìnbó ń pè ní gratuity. Bẹ́ẹ̀ sì gẹ́gẹ́ bí ẹnìkan lẹ́yìn ìgbà tí nípa orí ọ̀fẹ́ olùgbàlà, nígbà bàbá tọ́ mi graduate, after 10 years graduated, kò síṣẹ́, kò síṣẹ́, kò sí kankan. Alágbàṣe ká ń lọ ṣe alágbàṣe àṣelébìlà òun là ń ṣe kiri gbóró ẹgbẹ́. Ǹjẹ́ ní gratuity yìí tó bá tẹ ìjọba ni wọ́n sọ fún wa mẹ́ amòwò kalẹ̀ dáwọ́lé ẹgbẹ́ wọ́n ń tọ́ tó ń ṣiṣẹ́, ó yá ju mílíọ̀nù tí ò ṣiṣẹ́ lọ. Kájú ṣe gbà náà mánéjà ara wa. Ẹjọ́ wa pàrọwà fáwọn ìjọba, kò jù bẹ́ẹ̀ yẹn lọ́ta.
Tí n bá ní ṣèyí gbọ́.
Bẹ́ẹ̀.
Ẹni bàbá àtìyá yín.
Lágbára Ọlọ́run.
Pé tíṣà ni wọ́n.
Lágbára Ọlọ́run.
Pé látìgbà tán ti ṣaláìsí.
Bẹ́ẹ̀ sà.
Pé àwọn ẹ̀tọ́ tó tọ́ sí wọn, ìjọba ò san fún yín.
Ìjọba ò sọ fún wa.
Ọdún wo ni wọ́n jáde láyé?
2010 ni bàbá jáde láyé.
Ǹjẹ́ ẹ ti ẹ̀ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ondo?
A ti gbé ìgbésẹ̀ dáadáa, a ti ṣe gbogbo àwọn gratuity sí, a ti ṣe gbogbo àwọn, a ti ṣe post, a ti ṣe gbogbo àwọn fáìlì tó yẹ ká ṣe. Wọ́n ti fún wa ní approval, a ti gba approval gan tí wọ́n san. Approval ti wà lọ́wọ́ mi mo ṣe ń sọ̀rọ̀, mo ṣe ń bá ń sọ̀rọ̀ yìí. A ti rìn lákùrẹ́, mo ti rìn lákùrẹ́ àti lákàìmọye ìgbà. Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ náà ni wọ́n ń bọ̀, àwọn owó sílẹ̀. Ẹ máa lọ ní sùúrù, ẹ máa lọ ní sùúrù, èyí ní sùúrù, ẹ lọ sí èsì pípẹ́. Wọ́n fara rẹ̀ sí ọkàn tí wọ́n ń sọ fún wa tó ìdẹ̀yẹ tó rí bẹ́ẹ̀. Bàtà àlẹ́ àníyàn lẹ́yìn láyé pé a ní ajúlówó tá a mọ̀yàn ìyẹn ìgbà tó yá àníyàn àní kankan àfọlọ́ àtẹ̀yìn tá a ní náà mo fi ní kí n fà ìfẹ̀yìn láti èsì sá.
Ọdún wo ni wọ́n fún yín lápúrúvà?
Wọ́n fún mi ní àpúrúfà láti 2016.
Ọmọ mélòó?
Ní àpúrúfà sá.
Ọmọ mélòó làwọn pẹ́rẹ́ǹtì yín fi sílẹ̀ sáyé?
Lágbára tí Ọlọ́run, àwa ọmọ tó fi sílẹ̀ sílẹ̀ jẹ́ ọmọ mẹ́fà.
Ṣẹ́yìn làgbà nínú wọn?
Èmi làgbà nínú wọn. Hello sir.
Mo wà pẹ̀lú yín. School wo ni bàbá yín ti retire?
Wọ́n retire ní Ayégúnlẹ̀ Primary School ní ìlú Ọ̀kà Àkókó. Hello sir.
Mo wà pẹ̀lú yín.
Bàbá mi retire ní AC Primary School, Ayégúnlẹ̀, Ọ̀kà Àkókó.
Kí lẹ porúkọ school yẹn sà?
AC Primary School náà porúkọ school yẹn. Under Ọ̀kà management ló wà. Ẹgbẹ́ sà.
Mo wà pẹ̀lú yín, ọmọ ṣàlàyé.
So láti 2010 tó lè ti kú, tó ti gbé lóògbé, mo ti ní gbogbo ọ̀nà tó yẹ kí n rìn, mo gbogbo tó yẹ kí n gbé tí wọ́n fi fún mi ní approval. Owó wọn ó kù ₦200 kó pé 4 million. Ẹgbẹ́ sà. So nígbà ìjọba Mímíkò, deputy governor Mímíkò ń gbà yẹn, Olúbọ́yọ̀, ó gbìyànjú gidigidi. Ẹgbẹ́ mi sà. Nígbà yẹn, nípa orí ọ̀fẹ́ torí kàrẹ́ ni mo wà, a rí 500,000 gbà. Ẹgbẹ́ mi sà.
A wà pẹ̀lú yín.
So láti ìgbà yẹn náà, a tún gbìyànjú sí lẹ́yìn ọdún kejì sí, wọ́n tún fún wa ní 150,000. Ó jẹ́ 650,000 tó ti fún wa nínú bóyá 3,800,000. Ẹgbẹ́ mi sà.
Èló ni gbogbo gratuity yẹn?
Gbogbo gratuity yẹn 3,800,000.
Wọ́n wá fún yín lẹ́yìn báyìí?
Wọ́n wá fún wa ní 650,000.
Eléyìí tó wá kù ńkọ́?
Láti gbà yẹn, àárín kankan mọ́.
Kí lorúkọ bàbá yín?
Ajagunà Ọlọ́dẹ́wájú.
Kí lẹ pè?
Mr. Ajagunà, Mr. Ajagunà Ọlárẹ̀wájú.
Orúkọ tí bàbá yín ń jẹ́ nìyẹn?
Níbi kan jẹ́ nìyẹn.
Ẹ wá ń ké sí ìjọba ìpínlẹ̀ Ondo.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ fẹ́ kí ìjọba ó ṣe fún yín báyìí?
Wọ́n ràn wá lọ́wọ́ náà ni láti rí ẹ̀tọ́ wa gbà lọ́wọ́ ìjọba, láti lè rí ẹ̀tọ́ wa gbà. Láti gbàdúrà pé ní olúkálùkù wọn náà lá fọwọ́ ara wọn gbẹ̀tọ́ wọn kán tó lọ, kán tó jáde láyé. Torí àlágbára, àdèmọ̀ pé gbogbo agbára wà lọ́wọ́ Ọlọ́run àtọwọ́ wọn.
Kí lorúkọ yín gangan?
Lágbára, àdèmọ̀ pé gbogbo agbára wà ní ọwọ́ Ọlọ́run àtọwọ́ wọn àtọwọ́ ẹ̀yin tí mo bá sọ̀rọ̀ yìí náà sà.
Kí lorúkọ yín gangan?
Orúkọ mi gangan, orúkọ mi ní Ajagunà Àríyọ̀.
Ó dáa, Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Àgbàjáre yín lóde sí ìjọba nípa ohun ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣe wọn létí.
Àmín Jésù.
Ọlọ́run á wà pẹ̀lú yín sà o.
Àmín Jésù.
Ó dàrọ̀ sà.
Ẹ ṣé gan sà.
Yes sà.
Ó dàbọ̀ sà.
Yes. Gbogbo ẹ̀yin aráalé, ǹjẹ́ ẹ ti rí i báyìí? Ìjọba ìpínlẹ̀ Ondo, ọ̀rọ̀ yìí, ẹ bá wa gbé ìgbésẹ̀, ẹ bá wa wádìí ntọ́fà gan-an láti ọdún lọ́gbọ̀lọ́gbọ̀. Ìjọba ìpínlẹ̀ Ondo, ẹ bá wa wádìí ntọ́fà gan-an láti ọdún lọ́gbọ̀lọ́gbọ̀ tí àwọn ìdílé yìí tí wọ́n ti fi gba gratuity bàbá wọn. Ojú òní tìyín. Ọmọ Ọdúnládé.
Bàbá JP.
A ní máa gé pété níbi tá a dé lónìí.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè ọba tó dá wa sí títí di àsìkò yìí. Ẹ ò kì í ṣe mímọ́ ṣe wa. Àdèdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ jókòó tì wá látàtàárọ̀, tí bá wa bá ètò di ibi tó dé báyìí. Ẹ̀yà ni pé ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀, àjọṣepọ̀ ò ní bàjẹ́.
Bàbá mi
Ẹ ké gbàjarè yín, nọ́mbà tí ẹ̀ ń wò lójú wòran yín, nọ́mbà wa nù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹ pè wá, níbo ni bàtà ti ń ta yín lẹ́sẹ̀? Kí lẹ fẹ́ kán wọn aláṣẹ ìlú, kí lẹ fẹ́ kán ṣe? Torí kí ìlú kó lè tò tùbà, kó lè tùṣẹ láṣẹ lẹ́wọ̀n olórí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ pè wá, àwa òkè sáwọn olórí. Ẹ o, bó bá jẹ́ ìpolówó ọjà lẹ́yìn fẹ́ ṣe, nọ́mbà tẹ̀ ń wò lójú wòran yín iná lẹ́ẹ̀ fi ṣèpolówó ọjà. Ẹ mọ̀ pé ètò gbàgede ìlú ó ti dògùn bà gbogbo ayé ní iye ọmú Ẹ̀dá ọmọ ọdún maládé kí a máa ká ń bànà ètò ìpínlẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ lágbára Olódùmarè, a máa rí ní ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ojú tẹ fún wa ò ní fọ́, ẹsẹ̀ tẹ fún gbọ́ wa kò ní di lágbára Olódùmarè. Èmi náà ní olólùfẹ́ yín, Adúmáradán Òrékì Lẹ́wà, ọmọ tó ṣàtàṣàtà, ọmọ tó pẹpẹ, Mercy ọmọ Ọdúnládé lórúkọ tèmi.
Ẹ̀dá wọ́n ní kí èdú òpọ̀ sókí báyìí lọ́bẹ̀ oge. Ìpè ìpéjú làlàfìlà bó bá kọjá àyè rẹ̀, ìyẹn ó bọ́ sọ́wọ́ òtútù. Ẹ jẹ́ máa fi àdàgbà ètò rọ̀ síbi tá a dé lónìí. Bólúwa bá fẹ́, ọ̀sẹ̀ tí ń bọ̀ lájọ máa pàdé gbogbo ẹ̀yin aráalé àti gbogbo ẹ̀yin olùwòran wa. Lórúkọ àwọn alọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa ní Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ olóòtú ètò wa Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀, lórúkọ Fúbara déédéé ọlọ́wọ́ bọ́tì ni wa ti ń tari wa sórí àtẹ́gùn yìí, lórúkọ gbogbo wọn ńlẹ́mí Cephas Olúwafẹ́mi ọmọ Akínrodolú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń wí pé a pàdé lọ́sẹ̀ tí ń bọ̀ bólúwa bá fẹ́ o. Èmi làkànní ìkọ́ orí mọ́làfẹ́ olókun ọ̀la ọmọ agbádé gẹṣin orí adé nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé kójó má kàtún rí o. Ká pàdé lọ́sẹ̀ tí ń bọ̀.
Ó dìgbà.